Bàbá.
Wọ́n tó bá sọ ní ọsọ, má sunkún dísáínà lọ́dọ̀ mi.
Ọmọbìnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ wò Àrẹ̀mú mọ̀ lọ́wọ́ ọ̀fẹ́ mi mọ̀. Ọmọ yìí fún mi sack letter báyìí. Ẹ dákun, ẹ bá ń bẹ̀. Bí ó bá ṣẹ̀fà àwọn wèrè lẹ́ẹ̀kan fi wọ́n lẹ̀. Ẹ dákun, kọ́ mọ́ fi mí lẹ̀ mí mi lu gbèsè ayé mi, ṣúgà tí mẹ́nu tì mí lu. Ẹ dákun, kọ́dà Àrẹ̀mú ní káfíńà tí mẹ́nu kọ́ńbọ̀dù mi. Ẹ dákun, ẹ bá ń bẹ̀ kọ́ mọ́ fi mí lẹ̀.
Ọ̀rẹ́ ó ti pẹ́ ìdí rẹ̀ ń táyé ń ṣe rí tó tún há ID card ayé ń ṣe ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta. Ó rò kórìí yìí burú lọ́rùn yín Àrẹ̀mú. Àrẹ̀mú ọ̀ǹda.
Ọkọ wa.
Ṣé ẹ̀ níyà ni? Pé ìbá yín sòótọ́ ọ̀rọ̀ ni. Kí ni ń bẹ lára Àrẹ̀mú?
Nǹkan bẹ lára Àrẹ̀mú o. Àrẹ̀mú mi, nǹkan bẹ lára rẹ̀.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ báyìí dáàdi, ẹ̀yin làrẹ̀mú jọ.
Ọ̀rọ̀ àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Orí sáìsì mi wúrí èwo ni ẹ ń bí ni làájọ. Kí ni ìtumọ̀ tó fẹ́ sọ? Ní mo pàdé ìyẹn lọ́nà tó ròyìn fún ọ ni. Èwo ni ẹ ń bí ni làájọ.
Ṣé lórí rẹ̀ tó pa iná ni mo kó jẹ jù.
Orí ìjọ burú. Ó yẹ kóra yín bọ́ta kó wájú lè mi òrèlè. Owó ti tukùn ní máa bí wọ́n sàbò òrèlè náà.
Ẹ dákun, ẹ má ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ wò bí ọba tiẹ̀ fi wọ́n lẹ̀ kọ́ fi wọ́n lẹ̀, àmọ́ kọ́ mọ́ Fèmí lẹ̀.
Ṣé tí ò fẹ́ yẹ? Dáàdi ẹ̀ ní rógùn ìjákulẹ̀, ẹ dákun torí Ọlọ́run.
Àbórí ẹ̀ burú. Ẹ kó sí bọ́ta kẹ́ kóra yín kó mẹ́.